Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابته أجمعين. A dúpẹ́ fún Ọlọ́run, ọba tó tóbi nínú ọlá rẹ̀ tí ò sírú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tìyàn-tìyàn ìkẹ́ ìgẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run àti gbogbo àwọn tọ́lọ́run bá dá kó máa bá aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Látara Ànábì, gbogbo àwọn sọ̀hábà, àwọn tábìyínà, tábìyìn tábìyìn, kọ́lọ́mọṣà bá wa pa gbogbo wọn pọ̀ kẹ́. Àwọn tí wọ́n wá jẹ́ àfáà wa káàkiri àgbáńlá ayé, tá a ka tírà wọn, tá a gbọ́rọ̀ wọn, tá a gbọ́ nípa wọn, kọ́lọ́n bá wa kẹ́ wọn. Àwọn tí wọ́n ti wá lọ nínú wọn, kọ́lọ́run kẹ́ wọn. Tí ń bẹ lórílẹ̀ lọ́wọ́ báyìí nílùú wa, nílùú míì, kọ́lọ́mọṣà bá wa ṣàlékún àlàáfíà fún wọn. Ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí, òun náà ni peaceful coexistence, léyìí tí ń jẹ́ sí pé bí a ṣe lè jẹ́ kí àlàáfíà ó jọba, ìbára ẹni gbé pẹ̀lú àlàáfíà láàrin gbogbo àwa tí ń jẹ́ èèyàn tọ́lọ́run bá dá sórílẹ̀, lẹ́lẹ́sìn tiẹ̀ ni o, lẹ́ni tí ò kí ń ṣe ẹlẹ́sìn tiẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ti dá wa. Àkọ́kọ́ òun náà ni wípé béèyàn bá fẹ́ jẹ́ kí irú bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀, kó nǹkan fún ara rẹ̀ mọ̀ tí ń jẹ́ bí a ṣe ń wá àlàáfíà, àbí tí ń jẹ́ àlàáfíà, àbí bí a ṣe lè gbé ìgbésí ayé àlàáfíà fún ara rẹ̀, àti wípé bó ṣe láti ara tiẹ̀ bí wàá tún ṣe bá ẹlòmíì tí ò kí ń ṣe ẹlẹ́sìn rẹ̀ wá àlàáfíà. Islam ẹ̀sìn àlàáfíà ni bá a ti mọ̀. Bí Islam ṣe wá jẹ́ àlàáfíà yìí, àwa fún ara wa náà a ní láti wá bí a ṣe máa máa kírètì àlàáfíà fún ara wa àti fún àwọn èèyàn tí bá ń bẹ lára wa. Ọlọ́run ọba àlékè ọlá, ó pàtàkì bí èké èèyàn fún ara rẹ̀ kó wá àlàáfíà fún ara rẹ̀. Lẹ́yìn eléyìí, kó wá àlàáfíà fún àwọn ẹni tí ẹ jọ ń gbé, ìmọ̀ ìyàwó rẹ àbí ọkọ rẹ. Àlàáfíà bákan náà kí o wá fún àwọn ọmọ rẹ àti àwọn alábàágbé rẹ nínú ilé. Láti inú ilé kíní ibi tó wà, èyí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ lápá ọ̀tún, èyí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ lápá òsì, tó fi kanlẹ̀ báyìí, tó fi kanlẹ̀ báyìí, níwájú àti lẹ́yìn. Èyí láti wá bí ó ṣe máa jẹ́ kí àlàáfíà ó jọba. Ní bíbá yìí tọ́lọ́run ti sọ̀rọ̀ yìí, kò sọ fún wa pé láwọn tẹ́ ẹ jọ jẹ́ ẹlẹ́sìn nìkan. Bí èèyàn náà bá sì ti pé tó bá sì ti jẹ́ mùsùlùmí, o ò gbúdọ̀ discriminate nípa pé lágbájá báyìí nìkan ló gbúdọ̀ ṣe dáadáa sí. O gbúdọ̀ ṣe dáadáa síra rẹ, sọ́mọ, síyàwó. O dẹ̀ gbúdọ̀ ṣe dáadáa sáwọn tẹ́ ẹ jọ ń gbélé. O dẹ̀ ní láti jẹ́ kí wọ́n mọ̀ ẹ́ lẹ́ni ire, lẹ́ni dáadáa sáwọn láàrin àdúgbò. Ọlọ́run bàbá wa sọ̀rọ̀ ibi nínú tí ń jẹ́ Ìsìláàmù gangan, ibi tí Ìsìláàmù ti wá, torí wípé a rí gbọ́, a sì rí ẹ̀kọ́ nìkan látara Ànábì wa Muhammad. Ọlọ́run sọ wípé inna awhayna ilayka kàmọ́ awhayna ila Nuhi, títí ó fi délẹ̀. Ó ní ìwà Ànábì máa gbọ́ o, a ti mú wá ní wá àyà sì jíjẹ́ ó yé wa, kó yé ọ pé bá a ṣe mú wá fún ẹ yìí, òun náà la mú wá fún Ànábì Nuhu, tí wọ́n ń tó bọ̀ bẹ́ẹ̀, tí ń tó bọ̀ bẹ́ẹ̀, tí ń tó bọ̀ bẹ́ẹ̀. Kò sí nǹkan tọ́lọ́run fi rán gbogbo àwọn ànábì Ọlọ́run tó ju àlàáfíà, kí wọ́n bá àwọn èèyàn wọn, kí wọ́n bá wọn wá àlàáfíà, kí wọ́n bá wọn ará wọn, kí wọ́n bá wọn wá àlàáfíà. Àlàáfíà yìí náà, a tún rí ẹ̀kọ́ nìkan lára ànábì wa Musa, léyìí tí ń jẹ́ sí pé Ọlọ́run rán nípa pé kó jẹ́ kí àlàáfíà ó jọba, kó wà lára àwọn ará àwọn ọmọ Íjíbítì, kó nínú Íjíbítì, kó lè jẹ́ kí àwọn Bani Israel, kó jẹ́ kí àlàáfíà ó jọba lára wọn, látara yìí pé bí ara ti ń ni wọ́n látara ẹni tí ń ṣe ọba àbí tí ń jẹ́ olórí fún wọn nínú ìlú náà. Bákan náà, Ànábì Musa yìí náà, Ọlọ́run jẹ́ kó yé wa ń pé àlàáfíà náà ló bá àwọn ọmọ obìnrin Ànábì Ṣuaib ló lọ bá wọn wá nígbà tí ó já sí pé wọ́n ń da ẹran àbí wọ́n fẹ́ bu omi tí wọ́n fẹ́ gbé fún ẹran tí bàbá wọn ní kí wọ́n dà jẹko. Gbogbo eléyìí, Ànábì Ọlọ́run jẹ́ kó yé wa ń pé àlàáfíà la fẹ́, àlàáfíà ṣe kókó.
Àlàáfíà ṣe pàtàkì kí èèyàn gangan kó wá àlàáfíà fún ẹ̀mí ara títí ẹ̀. Ìwá àlàáfíà fún ẹ̀mí ara títí ẹ̀ nìkan ni wọ́n náà ṣe lè bá èèyàn gangan náà wá àlàáfíà. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba fún ara rẹ̀ ti wá jẹ́ ó yé wa nínú Alukuran tó fi rán Ànábì wa Muhammad. Ó ní inna Allaha bada isti'aza wal basmala, inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i zil qurba wa yanha anil fahsha'i wal munkar wal baghi. Ọlọ́run jẹ́ kó yé wa pé àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ sí pé tá a bá gbìyànjú, tá a bá ṣe, ìjẹ́ èèyàn rẹ gan ó pé. Tó o bá jó lórí, ìjó lórí rẹ pé. Tó o bá fẹ́ yan ọ̀rẹ́, tó o bá lè lo àwọn nǹkan wọ̀nyí, wàá rúre, wàá sì sọ re. Kí wá ni ó ní ọ̀wọ́n Ọlọ́run wọn bá pa wá láṣẹ ìṣedéédé. Ìṣedéédé yìí kò sọ pé láàárín àwọn nǹkan sáwọn, kò ṣe déédé láàárín àwọn nǹkan, kò má ṣe déédé láàárín àwọn nǹkan sí gbogbo ènìyàn, àtẹni tí ń jẹ́ ẹlẹ́sìn ẹ, àtẹni tí ò kí ń ṣe ẹlẹ́sìn ẹ, àtọmọ kékeré, àtàgbàlagbà, olórí ni, ẹlẹ́mù ni, bó ipòkípò yòówù kó lè wà. Ká ṣe déédé. Ìṣe déédé yìí ó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kíní, àwọn nǹkan mẹ́fà yìí, tá a bá gbìyànjú ká mú un dání, ká mú déédé, ìjẹ́ èèyàn rẹ gan Ọlọ́run yóò kàn sára sí i. Àkọ́kọ́ ńbẹ̀ náà ni alaadil, ìṣe déédé láàárín ẹnìkan sẹ́nìkejì. Gbogbo àwọn tó o bá fẹ́ bá rìn, àbáwọn tó o bá fẹ́ máa tẹ́ ẹ fẹ́ dìjọ máa jọ ní àjọṣe, àfi kó o fi déédé nì kó o fi lò. Tí wọ́n bá wá tó wá ń pàṣẹ kó ìṣe déédé láàárín gbogbo àwọn tó kù, ẹ rí i pé gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe yóò máa jẹ́ àṣebádé. Gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe yóò máa jẹ́ àṣebádé. Ó náà ni ìṣe déédé. Wàlì ihsan, ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ká ṣe dáadáa. Torí ọ̀tọ̀ ni déédé, ọ̀tọ̀ ni dáadáa. Èèyàn kan ò ní lọ́ọ́ jalè níbìkan, kó o lọ bà wọ́n nínú jẹ́ níbìkan, owó tó o wá rí ń bẹ̀ kó wá sọ pé o wá fẹ́ fi ṣe dáadáa níbìkan. Bẹ́ẹ̀ kọ́, kéèyàn ó ṣe dáadáa, ẹni tó yẹ ká ṣe dáadáa sí, owó ni fi ṣe dáadáa, ọ̀rọ̀ ẹnu ni fi ṣe dáadáa, ìrìn ìṣẹ́ ni fi ṣe dáadáa. Ìmáṣe léyìí náà tó bá ń bẹ láàárín ìwọ àtẹni tí ẹjọ́ jẹ́ lẹ́sìn àtẹni tí ò kí ń ṣe lẹ́sìn, Ọlọ́run yóò kàn sára sí ìwọ gan náà pé tó nínú àwọn ẹrú wa dáadáa, òun náà ni wọn náà. Ẹlẹ́ẹ̀kẹta, wa ìtáyí zilkuriba, gbogbo àwọn alásùnmọ́, gbogbo àwọn alásùnmọ́ lẹ́ni tó jẹ́ lẹ́sìn sẹ́ẹ̀, ọmọ rẹ ni, ìyàwó rẹ ni, gbogbo àwọn tẹ́ ẹjọ́ ń gbélé, àwọn aládùúgbò lọ́tún lósì níwá àtìlẹ́yìn, gbogbo àwọn aládùúgbò, kódà àwọn tẹ́ ẹjọ́ wà níbi iṣẹ́, tẹ́ ẹjọ́ jẹ́ ẹ tẹ́ ẹjọ́ ń ṣiṣẹ́ níbi iṣẹ́ kan náà, gbogbo wọn náà ni wọ́n ní ẹ̀tọ́ kan lọ́dọ̀ titi ẹ, tí wọ́n náà sì ní lọ́dọ̀ tiwọn, àtà ìjọba gan fúnra rẹ̀. So ló fi jẹ́ sí pé gbogbo wa pátápátá lájọ ní ẹ̀tọ́ ọmọ ìgbélú, ẹ̀tọ́ ìgbélú gbogbo wa náà lájọ ní. Wàyíká ìzílkùrìbá, gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹni tó ní ẹ̀tọ́ lọ́dọ̀ tiẹ̀, ká gbìyànjú ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ìfún wọn lẹ́tọ̀ọ́ wọn ní náà ní ń jẹ́ sí wípé ìwọ fúnra rẹ òun bá ẹni nì àbí ìlú gangan òun wà láfíà fún, ó sì ń wà láfíà fún ara rẹ. Nítorí pé tó o bá fi ẹ̀tọ́ dun ẹni tó ní ẹ̀tọ́, yóò ní ẹ sínú. Ìní ẹ sínú nì náà ó fà á kí wọ́n ti torí ẹ̀gan máa lépa rẹ, kí wọ́n máa lépa àti ṣubú rẹ, kí wọ́n máa lépa àti wá aburú fún ẹ. So ìfún ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀ yóò jẹ́ kí wọ́n gan lálàáfíà. Àwọn nǹkan mẹ́ta yìí, ìyẹn ń jẹ́ àwọn nǹkan tó jẹ́ positive bẹ̀. Wàyẹ́ ni a anilifàṣà, ìyẹn ni wọ́n ń jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹni tí ń jẹ́ ọ̀rẹ́ rẹ, ọmọ rẹ, alábàágbé rẹ, gbogbo nǹkan tí ò fẹ́ àbí tí wọ́n gan ò fẹ́, má fi lọ̀ ọ́. Gbogbo nǹkan tí wọ́n kọ̀, má fi lọ̀ ọ́. Gbogbo àwọn nǹkan tí wọ́n náà ò lè gbà mọ́ra, má fi lọ̀ ọ́. Nítorí pé kí ni, tó bá padà sí pé wọ́n ṣerú rẹ̀ fún wọn náà, ọkàn rẹ ò ní balẹ̀, inú tiẹ̀ náà ò ní dùn. Látara eléyìí, má bà ẹnìyẹn ẹnìkejì rẹ nì, àbọ̀ rẹ rẹ, àbáráalé rẹ, má bà á nínú jẹ́. Gbogbo eléyìí, ńgbà tó o bá ti bà á nínú jẹ́ ni, àlàáfíà yóò jọba. Àlàáfíà yóò jọba nínú ilé rẹ, nínú àdúgbò rẹ, wọ́n á sì mọ̀ ẹ́ lẹ́ni ire. Nítorí pé ire àbí ìjẹ́ èèyàn rẹ ni kò ń ṣe pé wọ́n ń kọ́ sójú, ìwà ni, ọ̀rọ̀ ni, ìrìnsẹ̀ ni, kódà ìmúra ni. So gbogbo àwọn kinní yìí ni ó padà jẹ́ kí wọ́n mọ̀ ìwọ gan lẹ́ni ire.
Ni ó padà kí wọ́n jẹ́ kí wọ́n mọ ìwọ gan ní oníwàre, nítorí pé kò sí nǹkan kan tí ń jẹ́ ìwà tó ju àwọn àfọ̀nàl, tó ju àwọn iṣẹ́ táwa gan ń ṣe, àwọn ìṣesí wa ní ń jẹ́ ìwà. Ọ̀rọ̀ nínú ìṣe ni, ìrìn nínú ìṣe ni, ìmúra wa nínú ìṣe ni, ìbára ẹni gbé nínú ìṣe ni. Gbogbo àwọn kíní wọ̀nyí ni ó wá parapọ̀ tí ó wá di ìwà. Wàyẹ́ ní ha anil fàṣà, gbogbo àwọn nǹkan ọ̀bàjẹ́, má fi lọ̀ yàn kí wọ́n má bàa fi lọ̀wọ́ náà. Wàlímọ́ǹkàr, àwọn nǹkan tọkàn kọ̀, lágbájá báyìí òun ló ń ṣe báyìí ní títà ìdá, tó sì jẹ́ sí pé kò sì ṣe bẹ́ẹ̀, ó wá fi ń tí ò ṣe, ó wá fi ń lọ, in tí ò sọ, ó wá fi ń lọ. Gbogbo àwọn kinní wọ̀nyí kò dáa, má fi lọ, torí wípé kí ni ìmáa fi lọ nìṣẹ́ yóò máa jẹ́ kí ẹjọ́ kẹjọ máa níra yín sínú. Gbogbo ohun tó lè máa jẹ́ kí àlàáfíà ìjọba, gbogbo rẹ̀ pátá náà ló yẹ kí àjọ máa wá. Bọ́ẹ̀ sí ní gbogbo nǹkan tá a wá kà á lẹ̀ yìí, ẹnìkan ò lè ní, ẹnìkan ò lè máa ṣe, àfi kí ẹni nì kó lọ gbìyànjú láti ní àwọn nǹkan kan. Àkọ́kọ́ ni pé kó ní Ọlọ́run, kó sì mọ Ọlọ́run. Ìmọ̀ Ọlọ́run nì náà yóò máa tọ́ka rẹ̀, yóò máa darí rẹ̀ sáwọn nǹkan kan tó yẹ kó ṣe, gẹ́gẹ́ bí wípé yóò jẹ́ kí kó ní làákàyè, torí ìmọ̀ Ọlọ́run yóò darí rẹ̀ lọ síbi wípé kó sin lọ́run. Ẹnìkan ò sì lè sin lọ́run àfi kó fi làákàyè sin lọ́run. Ẹnìkan ò lè sin lọ́run àfi kó ní ìròrí àgbékalẹ̀ láti lè pé tó ó tọ́ fún ara wa ká sin lọ́run. Kò sẹ́ni tó yẹ ká sìn lẹ́yìn Ọlọ́run. Gbogbo tá a fẹ́ lò láti lè máa ṣe kíní yìí, làákàyè ni, làákàyè ni. Òun ló máa lè jẹ́ sí pé lágbájá èèyàn bíi tèmi ni, lágbájá báyìí èèyàn bíi tèmi ni. Wọ́n sì ní wípé káà tó fi abẹ́rẹ́ gúnyàn, ká kọ́kọ́ fi gúnra wa. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun jẹ́ ó yé wa pé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Àti lè mọ̀ ẹ́ lólùgbàgbọ́ òdodo. Bẹ́ẹ̀ ni òun kírun, òun gbààwẹ̀, òun ṣe dáadáa, òun ṣe dáadáa, ìyẹn ò tí ì túmọ̀ sí pé ojú olùgbàgbọ́ òdodo. Àyàfi kó jẹ́ sí wípé ihun tó ń fẹ́ fúnra rẹ̀ gangan, ó fẹ́ kó o ṣoríire, máa bẹ́ni tó kù ẹnìkejì rẹ̀ ní máa bówó ríire. Ó fẹ́ kó o lálàáfíà, ìwọ náà gbìyànjú bá àwọn alábàágbé rẹ, gbogbo àwọn aládùúgbò rẹ, máa bá wọn wà láàfíà. Ó fẹ́ kí ìwọ náà ní tẹ̀síwájú, jẹ́ káwọn náà máa ronú ìtẹ̀síwájú sáwọn náà. Anábì ní la yu'minu ahadukum, àti ìmọ̀ ẹnìkan nínú yín lólùgbàgbọ́ òdodo, hatta yuhibba li akhihi, àfi pé gbogbo ohun tí ìwọ náà nífẹ̀ẹ́ síra rẹ sẹ́, òun náà ló nífẹ̀ẹ́ sí ọmọlàkejì rẹ. Gbogbo eléyìí, bá a bá lè ní ká kó gbogbo rẹ̀ mọ́ra, à ń bára wa wà láàfíà náà nù ni. Gbogbo àwọn nǹkan tá a wá ń kà yìí, ààrí níbi kankan tó ju wípé ọ̀dọ̀ Ànábì wa Muhammad lọ, sallallahu alayhi wa sallam. Ọ̀dọ̀ Ànábì wa Muhammad láti rí, torí wípé ó gangan fúnra ara rẹ̀ ti tó láṣíwájú. Ọlọ́run sì jẹ́ ó yé wa wípé bó bá fẹ́ jẹ́ aṣíwájú tó dáa, tó bá fẹ́ yan ọ̀rẹ́ tó dáa, tó bá fẹ́ jẹ́ èèyàn rẹ̀ kan níbì kan, ẹni tó yẹ ká kí gbogbo akájọ emulate, òun náà l'Ànábì wa Muhammad. Lọ́lọ́run fi sọ wípé làkọ́dí kánà lakum fi rasulillahi uswatun hasana. Àríkọ́ṣe dáadáa, àwòkọ́ṣe rere, kò síbi tó wà, ó ti ń bẹ fún yín látara Ànábì wa Muhammad. Liman kana yarju Allaha wal yawmal akhir, fún ẹni tó fẹ́ pé òun fẹ́ lù ú kó dún, òun fẹ́ gúnkè kóun sì sọ̀ láyọ̀, fún gbogbo ẹni tó ń rò pé bóun ṣe wáyé yìí, òun sì tún fẹ́ sọ̀kalẹ̀ dáadáa níwájú Ọlọ́run, fún wúrẹ̀ ní bẹ́ẹ̀ kó máa wo àwòkọ́ṣe lára Ànábì wa Muhammad. Torí Ànábì Muhammad ó kó ẹbí, ó kó ọ̀rẹ́, ó kó ará, ẹni tó mọ̀, ẹni tí ó mọ̀, ó kó gbogbo wọn mọ́ra. Nígbà tá Ànábì kúrò ní Mẹ́kà tó lọ Mẹ̀dínà, gbogbo àwọn ìdájọ́ tí ń dá ní Mẹ̀dínà, ó sì ń bá àwọn tí wọ́n ń bẹ ní Mẹ̀dínà, ó sì ń bá wọn lára mu. Àtà tó jẹ́ sí pé àwọn kan ṣe ṣìnà, tó sì jẹ́ sí pé àwọn Yẹ̀húdí ni, wọ́n wá kó ẹjọ́ wá bá Ànábì wa Muhammad. Ìdájọ́ òsì tí ìdé nínú Kùránì pé bó ṣe yẹ kí wọ́n máa ṣe rèé. Ànábì wa bi wọ́n pé tíra ti yín, ẹjọ́ wo ló dá? Kí ni wọ́n, irú ẹjọ́ tẹ kó wáyìí, báwo ni wọ́n ṣe dájọ́ yìí nínú tíra ti yín? Wọ́n bá sọ fún wọn wípé tó bá jẹ́ pé yín bẹ nínú tíra yín, bí ìdájọ́ ni ṣe bẹ nínú tíra yín náà ni ẹ ṣe lọ dá ẹjọ́ ni, torí pé òun ò ní dá ẹjọ́ kan tó jẹ́ sí pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ pátá Àríkọ́ṣe tó dáa jùlọ jùlọ paríparí ìtì ń bẹ fún gbogbo apáwátá látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́mọṣẹ́ bá wa kẹ́ ànábì ọ̀hún. Ìdí eléyìí, máa rọ gbogbo wa tá a jọ ń gbọ́ra wa báyìí, tá a jọ ń wora wa báyìí, nípa ń pé kájọ bára wa lò dáadáa, ká bára wa kẹ́gbẹ́, ká bára wa lẹ́lẹ́ dáadáa. Ìṣe mùsùlùmí ẹlẹ́sìn rẹ ni, ìsìṣe ẹlẹ́sìn míì náà ni. Ẹni bá jẹ́ kèfèrí, kèfèrí Ọlọ́run ni. Ẹnìkan ò sì lè dájọ́ ẹnìkan níwájú Ọlọ́run tó bá kí n ṣe pé Ọlọ́run ọba ni. Ìdí eléyìí, kí gbogbo apápátá ká bára wa wà àlàáfíà láàrin ara wa. Eléyìí ló fi ń lóore jùlọ, eléyìí ló fi ń dáa jùlọ. Kí Ọlọ́run kó wá wọlé àwọn báyìí tí a wí yìí, kọ́lọ́run kó ṣe wá ní ẹni tí ó gbàfà fọ́lọ́run, tí ó sì máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tí ó máa lo ọ̀rọ̀ Ọlọ́run. Kọ́lọ́run wọlá bẹ́ẹ̀ kó ṣe nírọ̀rùn fún wa. Gbogbo àwọn tí wọ́n wá, àwọn tó wà ní ilé iṣẹ́ yìí, Kílárígbọ́ TV, tí wọ́n wá gbé, tí wọ́n wá ní pé kí wọ́n máa ka ohùn wa sílẹ̀ báyìí, tí wọ́n wá ń ṣe eléyìí, ilé iṣẹ́ náà ò ní í jóná. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, wọn ò ní mọ̀ níra. Gbogbo àwọn àáfàá náà tí wọ́n wá ń ṣiṣẹ́ Ọlọ́run, pàá jùlọ nínú oṣù yìí àti títí láéláé, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rí àpadà sí ibú, àpadà sí ìgbà ò ní jẹ́ tẹnì kọ̀ọ̀kan wọn. Ọláyé anábọ̀wá Muhammad, ọ̀làlá ilaha illallah, ọ̀làlá hawla wàlá quwwata illa billahi aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, wastaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabi.
Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn,